Comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí. Èmi ni àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ààyè ọpẹ́ yọ ṣó lọ yọ lọ́dọ̀ tiyín náà, ààyè ọpẹ́ yọ ń bìbà yìí o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run tó tún mú wa rí ọjọ́ títí òní. God bless you. Mo kí gbogbo wa pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa share fídíò wa, tẹ́ ẹ̀ ń bá wa like, tẹ́ ẹ̀ ń bá wa fi comment sílẹ̀, ànípa lẹ́tà ọ̀fọ̀, àní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbà lójú wa máa máa ríre, gbogbo ìgbà létí wa máa máa gbọ́ re. Kí la tún fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní? Ẹ jẹ́ ká rí gbọ́ báwo ló tún ṣe ń lọ. Àní nǹkan tẹ́mi mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tẹ́yin mọ̀ bẹ́ẹ̀ náà lèmi náà ò mọ̀. Ayé ayélujára, etí ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé èmi gan bí mo ṣe gbọ́ ní fẹlifẹli, mo wò wípé no, kò gbọ́dọ̀ jẹ́ èmi nìkan ni mo gbọ́dọ̀ gbọ́ eléyìí. Àgàgà lórí ọ̀rọ̀ ìrìn àjò wa yìí, ilẹ̀ òmìnira tí Ọlọ́run tó dá èmi àti yín sí, tí àwọn èèyàn kan dédé wá dé tán wá kó wa lẹ́rú, tó tún wá jẹ́ pé àwọn tí a mọ̀ ní àwọn bàbá wa àti àwọn ìyá wa kan tí wọ́n jẹ́ pé abiyagbági tí wọ́n ń ṣe abiyamọ, tó tún jẹ́ pé àwọn náà tún ń kó wa lẹ́rú tí wọ́n ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ gbé ọjọ́ tí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ títí òní tá a gbé wá fún yín. Ẹ jẹ́ ká jọ fetí lóko, ẹ jẹ́ ká jọ jókòó. Èmi náà ṣe cup of tea tèmi náà ń bíbà, èmi náà ṣe cup of tea tiyín ní ọ̀hún. Ẹ jẹ́ ká fi ara balẹ̀. Máa fẹ́ kẹ́ fara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ yìí ni. Nǹkan ń bẹ. Tẹ bá kọ́kọ́ gbọ́, ẹ̀rù á bà yín, àyà yín máa já, but máa bẹ̀ yín ni. Tẹ́ ẹ̀ bá gbọ́ délẹ̀, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀. Àṣé èèyàn ni, àṣé èèyàn ló ń bẹ lábẹ́ kinní kan tó rò fi ń ké. Bọ́dà mi àti sísà mi, kò gba ìkánjú rárá. Ẹ jẹ́ ká go straight to the point. Ẹ jẹ́ ká lọ sójú abẹ ní kó ó kọjá bẹ́ẹ̀. Kí Ọlọ́run tó láyé tó lọ́run, kọ́lọ́run má jẹ́ àṣìwí, kọ́lọ́run má jẹ́ àṣìsọ. Kò sí nǹkan tá a mú wálé ayé, kò sí nǹkan tá a mú wá tá a dẹ̀ máa mú padà lọ sí ọ̀run. Báyìí la máa na ọwọ́ wa sílẹ̀. Bọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn kan ò. Wọ́n rí wípé tí nǹkan kan ò bá ṣe nǹkan kan, àwọn ò lè ṣe nǹkan kan. Kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run má jẹ́ kí Sátánì kó lò wá ní ìlò aburú. Èmi àti yín, kọ́lọ́run jẹ́ àjọ dé ilẹ̀ ìlérí láti wà. Ọlọ́run ò ṣe mistake ṣe wá ní ọmọ Yorùbá. Bọ̀ kí Ọlọ́run wo ọlá ńlá ẹ̀ nínú ìdùnnú ẹ̀, Ọlọ́run kó tú wa sílẹ̀ nínú oko ẹrú tí a wà. Ẹ ṣé gan ni. God bless you.
Mo kí ẹ̀yin àgbàlagbà nínú ìkànnì aláyọ̀ yìí pé a kújọ́ méjì mẹ́ta, ẹ wò ó, orí bákan ni. Mo ti wá sínú yàrá yìí tipẹ́. A kú ìsinmi àná. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ni yìí gbé wọlé yìí, tẹ́ bá wò àwọn tó jẹ́ admin nínú yàrá yìí ni wọ́n ṣiṣẹ́ tó ródò. Èmi náà mo ti wá sínú bí tipẹ́ nítorí pé ìdí kan àbí ìdí kejì. So, ó ṣe é ṣe káwọn náà máa ráyè. Irú ọ̀rọ̀ tá a sọ pé a ò fẹ́ ní tí ni ọ̀rọ̀ tẹ́ni yìí gbé wọlé. Ìdí ni pé tẹ́ni yìí bá rò dáadáa, tó ń fúnra rẹ̀ ronú dáadáa, tí ò bá tiẹ̀, tí wọn ò bá yẹn tó gbọ́rọ̀ ìwọlé ni o, tí wọn ò bá gba ìlú lọ́wọ́ ẹ̀rí, àmì lójú ẹ̀rí, ọ̀ bóyá ó yẹ kẹ́ni yìí lọ ka àwọn history àwọn ìlú tó di olómìnira ara àwọn ọ̀nà tí wọ́n gbà dì í, báwo ni wọ́n ṣe dì í. So tó bá pọ̀pọ̀lọpọ̀ wa ka history, tá a mọ history ni, ó ṣe é ṣe ká má máa gbérò àwọn nǹkan báyìí káàkiri. Mo máa fi àǹfààní yẹn máa fi gbé àwọn ọ̀rọ̀ kan wọlé síbí. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní àná sí èní ní meeting tó wáyé. Ṣé rí nínú ìlú tá a wà yìí, kì í ṣe pé àwúlẹ̀ ló ń jà wá. Èmi máa sọ wípé àtọ̀ tí bóyá àtọ̀ tó fi bí Yorùbá ni mí mọ̀, bóyá àwọn kan dàpọ̀ mọ́. So àtọ̀ yẹn ní agbára díẹ̀. Iṣẹ́ kíṣẹ́ ni àtọ̀ yẹn ń ṣe lára ọ̀pọ̀lọpọ̀. Ó ṣiṣẹ́ tó balance lára àwọn míì, ó ṣiṣẹ́ tí ó da lára àwọn míì.
Argument ìpéjọpọ̀ láàárín àwọn òkè ta, ṣé bàbá Akíntóyè, ṣé leader ilẹ̀ Yorùbá ni àbí leader Yorùbá Nation tá a gbé lọ́wọ́ ni? Ṣé bàbá Adébánjọ ní leader ni àbí bàbá Fáṣọrántí ní leader ni? Lórí ọ̀rọ̀ tí mo rọra gbẹ́nu lé yìí, ẹ wá wo ọ̀rọ̀ tí àwọn àgbààgbà kan ń sọ nípa bàbá Akíntóyè tí wọ́n tún jọ jẹ́ ọ̀rẹ́. But inú mi á dùn tá a bá lè gbọ́rọ̀ yẹn délẹ̀ dáadáa, nítorí pé nígbà tí wọ́n fẹ́ ṣe meeting yẹn, wọn ò dá ṣe ní pé òkè ẹ̀yìn àwọn tó jẹ́ bá ẹ tí wọ́n jọ wà láti ilẹ̀ tí wọ́n mọ̀ nípa kíní yìí dáadáa. Wọ́n wá interview wọn kọ̀ọ̀kan, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, kẹ́ ẹ wá wò mọ̀ yìí pé yes, kì í ṣe pé Awólẹ̀ nìkan ló ń jà wá o. Àtọ̀ tí wọ́n fi bí wa gan náà ó ń disturb wa. Àwọn àtọ̀ yẹn ó dára pé tá a bá lọ wò ó, ó yàtọ̀ sí rara wọn. Èmi mọ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, Ọlọ́run máa gbalẹ̀ wa fún wa, torí èmi gbàgbọ́ pé ìjì ni.
Ṣẹ́rí preamble ni mo kọ́kọ́ ní ká mú wá yìí ná. Ìtọ́wò ṣó dùn àbí ò dùn? Ó ní mo kọ́kọ́, mi ò fẹ́ yọ̀ kankan kúrò nínú gbogbo message yẹn. Mo fẹ́ jẹ́ ká gbọ́ láti A to Z ni. Ẹ understand? Ẹ mọ̀ téèyàn bá fẹ́, téèyàn tílẹ̀ bá ti mọ́, tá a bá fẹ́ ṣe Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mi ẹ̀hẹ́n, nǹkan tí mo a kàn fẹ́ fi ṣe oúnjẹ pé ká fi open the door, òun nìyẹn. Bónítọ̀hún yẹn ṣe gbé, mi ò fẹ́ yọ kúrò so that ó máa yé wa. Ṣe mọ̀ pé òun náà ti ṣàlàyé? Torí ẹ̀ kàn lè máa wo wípé èwo ló ṣẹlẹ̀ kí lọ bọ̀. Ẹ farabalẹ̀, ó máa take time, bóyá bíi 30 minutes ni ò bọ̀. A bá fi ara balẹ̀, wọ́n lágbà tí ó bá fara balẹ̀, ó máa fi ara gba ẹgba. Ẹ fi ara gba balẹ̀, ẹ máa bá mi ká lọ.
Àwọn baálẹ̀ tá a lọ sí Ìlàjì tí àbúrò wa kan ọkọ̀ compendium of over 84 or 85,000 people pẹ̀lú fọ́tò wọn àti signature tá a fi sọ wípé Tinubu la dìbò fún. Ìlàjì láti sọ gbogbo baálẹ̀ tí ń bẹ ń Ìbàdàn. Bó o la ṣe sọ bẹ́ẹ̀? Nítorí pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ́bẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹ́ẹ̀dì ẹlòmíì ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn míì bí irú bàbá Adébánjọ tó dúró lé ní wípé àní Nàìjíríà igun mẹ́ta ni a fi ní wá tẹ́lẹ̀, ẹ jẹ́ kí igun kẹta ó tiẹ̀ ṣe nǹkan kan wò ló ń pàdé ti ṣe.
Ṣùgbọ́n tá a bá lé ní tá a bá bá ní ń kọ́.
Ẹ tá a bá lé ní tá a bá bá ní ìwọ̀n là bá ní sọ̀tà mọ́.
Nígbà tí ọ̀rọ̀ ìbò ti gba ọ̀nà ibi tí wọ́n fẹ́ lọ, kí ló yẹ kí wọ́n ó ṣe, bàbá?
Ṣùgbọ́n Ẹ ń tá a rò pé ó yẹ kó ṣe ni pé kó sinmi ẹ̀dọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, nítorí lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà ni bàbá wọn. Ó sì ti wò wípé yes, ọ̀rọ̀ ọmọ ẹni ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kó filẹ̀ kẹ́ẹ̀dì ẹlòmíì kọ́ ni tòun. Ṣerú tàwa yìí la ṣe sọ pé ọmọ ẹni ó sì gbogbo baálẹ̀ ló yan Tinubu gbà tí ẹ̀yàn wọn pàápàá ní Ọ̀yọ́ State. Bóyá ìjọba fẹ́ bínú díẹ̀, bóyá àwọn tó wà níjọba fẹ́ bínú díẹ̀, ṣùgbọ́n létà ọ̀rọ̀ náà wá rí bẹ́bẹ́ rí, ok, bẹ́bẹ́ rí tí Mákindé ṣe. Mákindé sọ wípé South ló yẹ kí leadership wà, ó sì dúró lé lórí àdéhùn tí ń bẹ Bẹ́ẹ̀ ni.
lórí àdéhùn tí ń bẹ lọ́wọ́ gbogbo àwọn olóṣèlú nǹkan Pé gúúsù ni wọ́n ó ti ná mú ààrẹ.
Bẹ́ẹ̀ ni, lórí tó dúró lé o làwa náà dúró lé. Èmi tí wọ́n pè ní já, èmi tí wọ́n ta fi yan ìwà chairman Yorùbá World Assembly ń ta dúró lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, kò sí bá a ṣe lè ṣe, bó lẹ́sẹ̀ ṣe bòlò tí ò ní Tí ò ní rúgbẹ́.
tó ní irùngbẹ́.
Ǹjẹ́ èpè àólè kọ́ ní mú Yorùbá báyìí?
Tó ní pé kẹnu yín ọmọ kò.
Kẹnu yín ọmọ kò. Bó o láti ṣe, ẹnu wá sí gbọ́dọ̀ kò. Ó kò lórí ọ̀rọ̀ Tinubu, ó kò lórí ọ̀rọ̀ Mákindé. Ẹnu mi gbà.
Kó tó di wípé máa tẹ̀síwájú, Àṣírí ńlá ni o. Mo ní mi ò fẹ́ yọ nǹkan kan, mi ò ní fi igbá kan bọ̀kan nínú. Mi ò ní pé dúdú ní funfun, mi ò dẹ̀ ní pé funfun ní dúdú. Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, àṣírí ńlá ló fẹ́ tú yìí. But tí ẹ bá gbọ́ délẹ̀, tẹ bá lọ mú lófegè, òfegéfegé, ẹ ní like ẹ̀. Ẹ kọ́ ẹ gbọ́ délẹ̀ débi tí n bá ṣe sọ wípé ó dàárọ̀, ibi tí à ń lọ nìyẹn. But àṣírí ńlá, màá wá sọ orúkọ, ẹ jẹ́ kí n bẹ fún yín ká tó débẹ̀. Àṣírí bàbá Akíntóyè ló ń fẹ́ tú fún wa. Àwọn ọ̀rẹ́ wọn tó ń jọ wà láti píníṣín, tó ń jẹ jẹ́ ọmọdé, tó ń jọ mu omi kan náà, tó ń jọ wà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àṣírí ti tú. Wọ́n ti wá tú àṣírí bàbá Akíntóyè. Àwa la máa ń sọ wípé a fẹ́ sí nídìí àbòsí. Bó ṣe rí òun la máa ṣe máa sọ. But tí ẹ bá fi etí léko kẹ́ ẹ gbọ́, ẹ má lọ gbé àìná fún òjò. Ẹ jẹ́ a jọ fetí lé oko. Ẹ jẹ́ a ṣe cup of tea, ẹ jókòó kẹ́ máa bá mi kálọ. Ẹ ṣé gan ni.
Nísìnyí ìrìn pé ẹ tí ì lè dárúkọ pé ẹnì kankan ni aṣáájú alẹ́ Yorùbá.
Mo wá lórí ìyẹn. Ìgbà tá a ṣe ìpàdé ní Glory View Hotel, ìpàdé òun lè èrò pọ̀, but kí èrò tó débẹ̀, Túndé Hamzat, èmi àti Táíwò àti ṣe ń tá a fẹ́ ṣe lábẹ́lẹ̀. Ṣe é mọ̀ pé ẹ láti kọ́kọ́ pé bíríkótó kẹ́ tó pé bíríkótó?
Caucus.
Ìyẹn náà pé inner caucus.
Caucus.
Túndé ń bẹnu àwọn tó yan Bánjí Akíntóyè, kò dìbò. Bánjí Akíntóyè ò dìbò, àyàn ni.
Consensus ni. Ẹ kàn mẹ́nu kò pé lágbájá báyìí la fẹ́.
Àyàn ni. Láfẹ́ ẹnìkan, ìwọ ẹnìkan sọ pé lágbájá yìí la fẹ́, ìwọ sọ pé o fẹ́ oṣù kejì ẹ̀ bá a ṣe ọ̀sẹ́kọ̀ndẹ̀ bá a ṣe yàn nù. Ń gbọ́ àwa yàn tán, a jẹ̀bi, èmi jẹ̀bi wípé àwò sẹ́kọ̀dáyé rẹ̀ pé jáde tá a gbélé lórí ṣáde tó lè lò tó sì ti orí ẹ̀ ní, ṣé kìí ṣe pé ó tóbi jù lọ?
Tí wọn ò ṣe dáadáa ni.
Ẹ àbí ọ̀pá àṣẹ tá a fún un, ṣé bó ṣe yẹ ká kó lò ló ṣe ń lò.
Kí wọ́n lò ní ọmọ lò ó.
Ibi tí kọ́nu kọ́họ́ wà nù àti àwa gan jẹ̀bi, àjókòó ká pé jókòó pé
Níta sọ ní ìsìn ni pé ẹ tí ọ̀yẹ́ kẹ́ ẹ̀yàn lẹ́yìn lẹ́ ń wíwò.
Àbẹ Ọlọ́run, àbẹ Ọlọ́run, àbèrè lọ Ọlọ́run.
Ẹ sì bí fálírì.
Àbífá, mo ti ń sọ fún fáwọn èèyàn ti pẹ́, àbífá pé ṣé ó yẹ ká yan Bánjí Akíntóyè. Credential rẹ̀ la wò nù Google tẹ́mi wò tí mo sọ fún Táíwò, Victor Táíwò, pé ah, ọ̀nà rẹ̀ àti rí ìwà ń wára mo fi láti rí. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan fún yín, ó bẹ̀rẹ̀ dáadáa o, ọmọ ń wúkọ́, Túndé Hamzat ń wúkọ́.
Òun náà sọ̀rọ̀.
Yóò sọ bẹ́ẹ̀ bóun la fi ṣe moderator. Ó ń bẹ́ ń bì, ó ní ó bẹ́ lọ́ọ̀ mi.
Ẹ mọ bọ́rọ̀ bọ̀.
Sẹ́ẹ̀rí eégún aláré ni o, ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀, kò tí ì pẹ́ tá a yàn tán. Àwa gan àwa péjókòó pé bá a ṣe fẹ́ ṣeré o, ká wí pé àwa tá a yàn yẹn, the assembly of all Yoruba groups worldwide, including àwọn tó wà ní diaspora, tó wà lókè òkun láyàn ń gbà yẹn, kápá wa péjókòó pé tá a fẹ́ kọ́ ọmọ ṣeré o bá ti ṣe ṣe rí ká pé àwọn yẹn ló dúró dìde ni, kò ní sẹ́ni kankan tí ó dìde tá ti takò. Òun gan ọwọ́ á ṣe mistake, òun kankan wà, ó ń gbọ́ ọ̀rọ̀ sí àwọn obìnrin kan lẹ́nu ju bó ṣe yẹ lọ.
Àti ọjọ́ ọmọ Yorùbá.
Ó tẹ̀ ìjọ ọmọ Yorùbá náà, kó mi ọmọ kó máa fi síbí fún ẹ̀ńtà yẹn lólórí gbogbo Yorùbá, kó máa fi síbí fún lóúnjẹ nínú ilé ọkọ ẹ̀, nínú ilé ìyàwó ẹ̀.
Ẹ má jà lọ sọ́nà àbọ̀ bàbá. Ẹ já fi ẹ jẹ́ mọ̀ ẹ torí tẹ́mi ń bá bọ̀ nísìnyí àti ìsọ.
Ká má lọ ọbẹ̀ ara ńgbọ́ ara mistake àsọ pé kí ni
Ó já sí pé nísìnyí ẹni tẹ́ ẹ pè ní aṣíwájú ọmọ bíbí Oòduà pé ẹ ṣìyàn ṣé ẹ lẹ́nì kankan nílẹ̀ báyìí ni wà láṣáájú kankan báyìí.
Oòduà ṣé ẹ rí ńgbà tó tí ọ̀rọ̀ yìí di yanpanyanrin lọ́wọ́ á lọ join Yorùbá World Congress. Ó gbé adé tá a gbé fún, ó gbé lọ Yorùbá World Congress. Yorùbá World Congress tó wá lọ níjọ́ náà tá a máa ṣe ìpàdé, Túndé pè mí pé èmi ò tẹ́ mọ̀ pé Yorùbá World Congress ni, wípé ṣé mo faramọ́ táwọn bá ti ṣe ń bí ó pẹ̀lú Bánjí Akíntóyè. À, èmi ò lọ ọbẹ̀, wọ́n ní mo faramọ́. Àti ní tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ gbé nǹkan lọ bò míì. Yorùbá World Congress àbíkú organization ni.
Ó ti kú.
Ó ti kú, ó jíǹde, ó tún kú, ó jíǹde kí Àlàní Akíntóyè Akínrìnàdé tó jẹ́ the last head ẹ̀, tèmi àti ẹjọ́ ṣiṣẹ́ Ministry of Agric, ló ṣe chairman wọn last. Nígbà tó wá di pé àbíkú yẹn ẹ̀ wá gbé ntẹ́ntàyàn, ó gbé adé wa lọ sí Yorùbá World Congress. Ibẹ̀ ni yẹnpọnyánrin tó wá ṣe yùtákàmí àdàbọ̀yù.
Tó ẹ̀yin àgbà nísìnyí, àárín yín ọ̀dọ́mọ́rán gbogbo ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá.
Àwọn nísìnyí o, nígbà tó ṣe gbogbo ìyẹn tán ló wá kó, ó lóun ó wálé mi, ó sọ fún mi pẹ̀lú èrò ní ó wálé mi pé ó fẹ́ dá, ó ní Bishop Gbónígi ní káwọn ọmọ pè ní orúkọ ìlú mọ́. Mo ní Bishop Gbónígi kò bá wa sí bẹ́ẹ̀ gbà yàn ọ́.
Kí wọ́n pè ní Yorùbá World Congress mọ́, ká máa pè ní ìlànà.
Ẹ nọkọ máa pè ní kò tí ẹ tí ì dàkọ lànà. Ó ní wọn ní káwọn ọmọ pè ní kíni, ọmọbìnrin yẹn ló wá sọ pé Yorùbá, orúkọ Yorùbá yẹn àwọn ń wà lọ́wọ́. Ah, mo lẹ́yìn wọ ọkọ Yorùbá kò burú.
Ṣé báyìí ká ẹjọ́ jókòó?
Pé bá àjọ jókòó àjọ sọ ni ká tó wí ká tó fọ ìgbà tí ń gbọ́n ta níjọ́ tí wọ́n wálé mi, about 15 of them pẹ̀lú Bánjí Akíntóyè, pẹ̀lú Adékọ̀yà, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ wá. Ẹ gbọ́, wọ́n sì jẹun, wọ́n sì fún wọn lámàlà wọn jẹ ní tẹ́ mọ̀ bóyá
Mo wà ń bẹ̀.
sọ wà ń bẹ́ẹ̀
Ìmọ̀lẹ́dùn wa wá sílẹ̀ yìí.
ọ̀ka ìlà yìí a sì sọ mọ́rán sẹ́ẹ̀rì. Ó dùn mí ìgbà tí màá gbọ́ pé lóun ti dá ìlànà ọmọ Yorùbá Oòduà lẹ̀, ìlànà kẹ̀. Èmi ò sí bẹ́ẹ̀ o, mo yọwọ́ mi fó, ṣùgbọ́n ṣe rọrọ
Kí ni tó wà nípa ìlànà tí ò tẹ́ ẹ̀yin lọ́rùn?
mẹbí ibì kan láti yàn, kì í ṣe ibì kan láti yàn ni. Tó tí nǹkan ọba bọ́ sí ọ̀rọ̀ wọn ó tún dé àtúngún àtún ọbẹ̀ ti di àtúngún àtúnṣe ni, ìyẹn di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. Ọ wà padà wálé àwọn tí wọ́n yàn ọ́ ipò ẹ̀jọ́ o, ẹ̀yin lẹ́yìn àmì o, èmi ò ṣe ń báyìí mọ́ o, ò ṣe bẹ́ẹ̀.
Àìwá ṣe bá nǹkan ni gbogbo ń fi padà lẹ́yìn rẹ̀. Ìbàjẹ́ Akíntóyè ò sílẹ̀ mọ́, wọ́n ti wà ní Kútọ́nù o.
Àìwá tá ń lè lọ Kútọ̀nù bí bára rẹ̀ lọ́lọ́ ẹ́ ìpè kíni.
Mo béèrè ni. Ẹ sì dá sọ́rọ́ kó padà sílẹ̀ bàbá ebi wọn níbi tó bá lè là á bọ́ ọmọkùnrin ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe mọ̀ pé ibi tí ọ̀rọ̀ ìlédè, ibi tẹ́ ẹ béèrè o, bóyá Túndé Hamzat tó jẹ́ ògbìfọ̀ ẹ̀ nísìn yóò lè sọ fún yín, ṣùgbọ́n èmi ò lè sọ díẹ̀ tó kó lù, kò sí níìdì fún láti kó lù. Ọ̀rọ̀ Ìgbòho ọ wà ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Sunday Ìgbòho, ebi Sunday Ìgbòho ọ̀rọ̀ ẹ̀ kò ṣe ọ̀rọ̀ tí gbogbo Yorùbá ò lè dá sílẹ̀ nǹkan. Ọ̀rọ̀ àwọn Haúsá Fúlàní lẹ́ẹ̀mọ́ àwọn ni á jẹ́ kí wọ́n mú Sunday Ìgbòho di ẹni tí ń sáàkì. Yorùbá ó sì wá dìde láti gba ọmọ yìí, láti gbà á lẹ̀.
Yorùbá kankan ò dìde.
Wọ́n dìde lọ títí, àti pé ọmọ náà ẹnu rẹ̀
Ẹ jẹ́ àfibẹ́ ńlẹ̀.
ẹ̀fẹ̀ bí ẹlẹ́jọ́.
Agbọ́ngbà kan tí bàbá ń sọ pé àwọn ti lọ sí United Nations pé lọ gbé ọ̀rọ̀ Yorùbá kalẹ̀ níbẹ̀. Ṣé ẹ̀yin ò lọ́wọ́ ń bẹ̀?
Ẹ gbọ́, èmi ò lọ́wọ́ ń bẹ̀, ntí mi ṣe lọ́wọ́ ń bẹ̀. I was the chairman of the World Group of Experts for Non-Aligned Countries on Information and Broadcasting.
I was trained by late Ambassador Shanu at the Ministry of External Affairs. Mo béèrè lọ́wọ́ àwọn tí a ti wà ń bẹ̀ ṣáájú mi pé jẹ́ ọ̀rọ̀ United Nations kankan, wọ́n ní irọ́ ni, association ni, kò lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ independent country. Nigeria has the same status yàtọ̀ fún àwọn tó ní voting power ní United Nations, has the same status with any other country. Wọ́n lè wá gbé òfin ẹ̀ látọ̀hún kan gbélé a lórí, kò ṣeé ṣe. Ibi láti ṣe, ilé láti pẹ́kọ̀.
Àwọn nǹkan tá à ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń fọkàn wá balẹ̀ pé àbí kíní yóò dòótọ́ ni.
Ẹni ara tí ó ń dùn èmi nù Ara tó ń dùn èmi nú ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè nìyẹn. Ó ti pọ́n gbogbo ẹ̀, ó ti pọ́n jẹ́bẹ̀ lákìsà jù, tó fi jẹ́ pé gbogbo èèyàn ń dáwó, wọ́n ń dáwó. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, a máa gbé ẹjọ́ yìí lọ sí
Ẹ tún gbéra yín lọ, ẹ̀yin àgbààgbà tún gbéra yín lọ ilé ẹjọ́.
A gbé ẹjọ́ yìí lọ sí ọ̀dọ̀ bàbá olóríire onídùúdú bí àdàbà olówó kan tí ń bẹ Nàìjíríà, olóògbé Toyota wá Nàìjíríà.
Ó ti yé wa.
Àwa lọ bá wọn, lọ gbé ọ̀rọ̀ yìí bá Túndé ìjọ wà ń bẹ̀, ò sí bẹ́ẹ̀. Ibẹ̀ ni àwọn bíi Professor Kila, àwọn àgbààgbà àgbààgbà lùtọ́, àwọn Tọ́lá Adéníyì, àwọn nǹkan kan bá tí wọ́n ti wà bẹ́ẹ̀, tí wọ́n wà Yorùbá World Congress, wọ́n gbẹ́jọ́ ìlọ ọbẹ̀. Ìyálóde Ẹ̀gbá land, Ìyálóde of Yorùbá land wà bẹ́ẹ̀.
Kí ló dé gbẹ́jọ́ lọ́dọ̀ bàbá tá à ń wí yìí?
Nítorí wọ́n fi gbẹ́jọ́ lọ ni wípé Bánjí Akíntóyè, ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ilé là ti sọ ní sọ́ńtà. Owó tó gbà bó ló ṣe náà?
Lọ́wọ́ ta ni?
Wọ́n bí bàbá Akíntóyè, ẹnu mi gbà ó, mo wà ń bẹ̀. Èmi àti Victor Taiwo nìkan la sí ní Yorùbá World Congress ńgbà yẹn. Owó tí wọ́n fún ọ, bó ló ṣe náà?
Owó báwo?
Owó láti máa fi rọ́ọ̀nù gbogbo.
Ta owó wo àwọn olókòwò sílẹ̀?
Táwọn ẹgbẹ́ dájọ́.
Àwọn kan, ẹnìkan bá àwọn kan gbà, wọ́n gbowó bámbàm, owó tó tóbi.
Tẹ́ ẹ sì gbọ́.
Ta ibẹ̀ náà láti gbọ́. Èmi ò gbọ́ tẹ́lẹ̀, ibẹ̀ lèmi ti gbọ́.
Tó sì fìdí múlẹ̀.
Tọ́lá Adéníyì ó jókòó tì mí nígbà wọn wá accuse bàbá Bánjí Akíntóyè, ẹgbẹ́ lèmi àti ẹ̀, pé ọ̀nàwó ìnàkúnà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó dorí kodò, ó mi rí báyìí. Mi ò mú fóònù mi dání, n bá fi hàn yín. Ìmùlẹ̀ wà níbì kan tó múlẹ̀ sí tí wọ́n gbọ́dọ̀ túta tó túta. Bàbá bomi lójú, ó sì dìde, ó sì lọ bá Tọ́lá Adéníyì, ó sì dì í mú wípé má bínú. Akígbà ó bínú. Ah, mo wá wò pé ah, ah, nǹkan báyìí ṣẹlẹ̀, tẹ́ ẹ̀bùn mi gbọ́, mi ò gbọ́. Àtìgbà yẹn mo ti jáwọ́ nú ọ̀rọ̀ Bánjí Akíntóyè bámbám.
Bẹ́ẹ̀ sì jáwọ́ lọ́rú ọ̀rọ̀ wọn, ẹ wá tún jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá bí?
Mi lè jáwọ́ nú ọ̀rọ̀ Yorùbá.
Ta la síwájú wa ńlẹ̀ Yorùbá?
Aṣíwájú yẹn, a lọ ṣe àdúrà.
Ẹ tí ì gbọ́ nǹkan kan wíríwìrì. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Mo sọ fún yín pé ẹ̀yin olódodo, òun ni èmi máa dúró lé lórí o. Mi ò ní tìtorí eléyìí kí n sọ wípé mi ò ní gbé, torí àwọn tán jọ wà láti day one, àwọn ló ń sọ̀rọ̀ bàbá yìí, àwọn ló ń sọ ọ̀rọ̀ bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn nìkan kọ́ o, ẹlòmíín sì wà ń bẹ̀ o, tán jọ ṣe kékeré o. Ẹ má lọ o, ẹ lọ ṣe cup of tea, ẹ fẹ̀yìntì, kẹ máa bá mi ká lọ, kẹ tẹ share button, kẹ́tì mi kò bá wa gbọ́. So that tó ń béèrè lọ́wọ́ wọn pé ta wá lọ lórí Yorùbá, ta la ṣíwájú tẹ́ ẹ wá yàn. Tẹ́ ẹ bá jẹ́ ká jọ gbọ́ audio yìí délẹ̀, tó bá kàn lọ mú òfegè, ìwọ náà máa sọ donírọ̀ o, èmi kọ́ o, torí o ò gbọ́ délẹ̀ o. Tó bá ti gbọ́ délẹ̀, wàá wá mọ bá ṣe máa ṣa òkò.
Bóyá tá a máa mú pàdé bàbá Bánjí ni o, tàbí tá a máa mú pàdé gbogbo àwọn ẹlẹ́gbẹ́jọdá wọn ni o. Ẹ máa bá mi ká lọ.
Ara tó ń dun èmi nú ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè nìyẹn. Ó ti pọ́n gbogbo ẹ̀, ó ti pọ́n jẹ́bẹ̀ lákìsàjù tó fi jẹ́ pé gbogbo èèyàn ń dáwó, wọ́n ń dáwó. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, a máa gbé ẹjọ́ yìí lọ sí
Ẹ tún gbé.
Bẹ́ẹ̀.
Kí ló jẹ́ gbẹ́jọ́ lọ́dọ̀ bàbá táwọn yìí?
Nítorí wọ́n fi gbẹ́jọ́ lọ ni wípé Bánjí Akíntóyè, ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ilé là ti sọ ìsọ̀ǹta. Owó tó gbà bó ló ṣe náà.
Lọ́wọ́ ta ni?
Wọ́n bí bàbá Akíntóyè, ẹnu mi gbà ó, mo wà ń bẹ̀, èmi àti Victor Taiwo.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá aṣíwájú ní báyìí.
Ṣe rí, kò Bánjí Akíntóyè kì í ṣàṣìwájú tèmi.
Òde ní tá a wá ní aṣíwájú, aṣíwájú là máa ń wà.
Ẹ ṣàgbọ̀ Fáṣọ̀rántì, mo mean Adébánjọ, ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, kì í ṣe aṣíwájú. The same bá ti wà yìí, the only aṣíwájú téèyàn lè gbà pàṣíwájú ní Fáṣọ̀rántì.
Bàbá, ẹ kú ohun ẹ̀yin, a lè máa wo ẹnu bàbá. Lóòótọ́ ọmọ yín náà la jẹ́, wọ́n ń lẹ́kṣọ̀ wa ni. Àbí mo sọ pé àwa gbọ́ lẹ́kṣọ̀ láàárọ̀ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀. Ṣé béèrè lọ bàbá ni àbọ̀ ètò ṣàlàyé?
Ọ̀dọ̀ bàbá mo ti fẹ́ béèrè very simple small question.
All right.
Yorùbá ní, ṣé àṣàyàn ọ̀rọ̀ ni àbí òwe àbí ìjìnlẹ̀ Yorùbá wípé tá a bá yan o, tá a bá da obì tí ò bá yàn, a máa fọwọ́ ara ẹni yàn.
Ọwọ́ ààrẹ ni làá fi tún ara ẹni
Tún ṣe.
Èmi wá ń wò wípé ibi tí àwọn bàbá ti bá dé yìí, ńgbà tí wọ́n rí i wípé àṣìṣe ti ṣẹlẹ̀, kí ló dé tí wọn ò fi ọwọ́ yan obì yẹn lórí wípé wọ́n ṣe àṣìṣe láti gbé Akíntóyè sí ipò yẹn? Àbí ọ̀rọ̀ mi ò yé yín sà?
Ó yé mi, kò sí yé mi.
Nínú kí n fi kan kún, kí ló fa aáwọ̀ láàrin ẹ̀yin àti kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀?
Ẹ tó fà á, ṣe rí bàbá.
A gbọ́ pé Kábíyèsí Aláàfin bínú sí yín.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni, ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ntọ́ ó right láti bínú sí mi, ó sì tún wrong. Ntọ́ fi right ni pé bàbá Aláàfin, Ọlọ́run fọ̀run kẹ́mi ọ wà, ó bi mí wípé ṣé ìwọ ni ọba gbogbo Yorùbá ni àbóhùn? Mo ní kábíyèsí, ẹ má bínú, ẹ̀yin lọ́lọ́run fi ṣe wọ́n ní Yorùbá. Mi lè sọ bẹ́ẹ̀ torí Ọọ̀ni of Ifẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi lè pé òun nìkan ni. Mo lẹ́yìn ni ẹ wà lára àwọn tí Ọlọ́run yàn kalẹ̀ láti jẹ́ aṣáájú Yorùbá, ṣùgbọ́n ipò tá a fẹ́ kí Bánjí Akíntóyè ò ṣe kì í ṣe po ọlọ́badé, kì í ṣe po ẹ tí ìyàn ẹnìkankan tí ó jẹ́ pé ipò kìíní lẹ̀ yàn. Mo ní kán ṣáà má bínú pé mo tasẹ̀ àgẹ̀rẹ̀ láti gbé ṣáájú.
Ẹni kì í ṣe Political leader.
Political leader. So anyway, bàbá ṣá bínú for some time, ń gbọ́ pẹ́ àparí ẹ̀. Nǹkan tó tún wà bẹ́ẹ̀ ni pé atúgbẹ́jọ́ yìí lọ sí Ifẹ̀. Ọ̀rọ̀ yìí wà nífẹ̀ẹ́ tí Victor Taiwo tún ṣe ó try.
Ẹ tí ì dáhùn béèrè Láàrin Ogun Aliu.
Ìpè kìnnì mo ti dáhùn.
No, wípé Ẹ ṣe fọ.
A ṣe tuntun yàn. Ẹ n tá a ṣe tún yàn ni wípé ọ̀rọ̀ ti di nàpọ̀nrẹ́, ó ti fọ́ bí ọmọdé mú ẹyin tútù tó bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀ sórí sìmẹ́ǹtì.
Tó ṣe é kójọ mọ́ ni.
Fọ́, ó ti fọ́.
Ẹ ó ti fọ́, ó ti fọ́. Káwá ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ilẹ̀ sì ti ilẹ̀ sì ti sú bàbá, ilẹ̀ sì ti
Ibẹ̀ la wà nísìnyí.
Bóyá àdúrà,
sú pẹ̀lú ọjọ́ orí yìí nìsín tọ́jú ọdún 92, 88 years, ilẹ̀ ti sú, igbó láwà láṣáájú.
Ẹ wá o.
Àbáṣáájú ti dé.
Ẹ wá o, kò sígbà tá a dáṣọ
Sáàfilẹ̀ fi sáàrílẹ̀ fi.
tá a lè fi lè fi wọ́ tẹ́ ẹ lè wọ́, kò sígbà náà.
Ọ̀dà wo la
A ti wá débì kan.
Ẹ ṣeun.
A ti débì kan tó jẹ́ pé Èmi bí ẹnìkan, mo ń pe bàbá, mo ń pe Bánjí Akíntóyè, mo ń pe lórí fóònù, mo ń bá a sọ̀rọ̀. Of recent, mo sọ pé mi ì bá sọ̀rọ̀ mọ́.
Bàbá.
Ah, Ọlọ́run ẹ̀rọ.
Bàbá Awólọ́wọ̀.
Yorùbá ló ṣe bàbá Awólọ́wọ̀ bó ṣe ṣe.
Mo ń bọ̀ sà.
Ah,
Ń bọ̀ bàbá.
Bàbá Awólọ́wọ̀, Bọ́lá Ìgè. Wọ́n ní ẹ̀sọ́ ẹ̀rọ lágbá nígbà tá a dáyé, ìrọ̀rùn lábá nígbà tá a dáyé. Àwọn ni ó fi Afẹ́nifẹ́re yìí lẹ̀ bá ṣe gbọ́. Mo ń bọ̀ sà.
Correction, Akínlóye ló dá Afẹ́nifẹ́re lẹ̀.
Mo ń bọ̀, bàbá.
Èmi máa ń pa àyàn Afẹ́nifẹ́re.
Ṣe rí Ohanaeze, Arẹwà àtàfẹ́nifẹ́re bí ibìkan náà lọ fẹ́ dàbí ẹ̀pà lè tò wọ́n sí.
Ògbúfọ̀ ẹ̀yà wọn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn.
Kí ni aṣíwájú ṣe fún bàbá Adébánjọ? Ẹ̀ṣẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ni ìbá àṣẹ kàǹkà tó fi fẹsẹ̀ méjèèjì dúró?
Ẹjẹ́ àtọwọ́ bọ̀bẹ̀ náà wò.
Tó fi fẹsẹ̀ méjèèjì dúró wípé kò ní débẹ̀.
wípé
Ẹ tí ì gbọ́ nǹkan kan. Àṣírí bàbá Akíntóyè, wọ́n sì ń tú lọ. Bọ́ àwọn méjì ló wà ń bẹ, mind you. Wọn ò tí ì pè èèyàn kan o. Bàbá kan náà sì ń bọ̀ láti wá sọ̀rọ̀ tú pẹ́rẹ́pẹ̀rẹ́. Ẹ bomi àti tíì, ẹ bù síwájú yín, ẹ máa bá mi ká lọ.
Àjọpéjú ni ní Gloryville Hotel lóòótọ́ nígbà tí bàbá Bánjí Akíntóyè tán fi emerge, but ẹ sọ àwọn nǹkan kan bí tí mo fi pé
ó fẹ́
ó fẹ́ tako ihun tí ó ṣẹlẹ̀ gangan. Ṣe rí, ó máa mi ò fi pé nǹkan tí ó tọ́ ni láti máa sọ, torí ẹ sọ, ẹ mẹ́nuba bí ọ̀rọ̀ corruption, pípa ọ̀rọ̀ owó.
Ah, mo mẹ́nu bà ó.
Nípa ti bàbá Akíntóyè.
Mo mẹ́nu bà torí ò sí ń bẹ̀.
Mo wà wí gbogbo ohun tó ṣẹlẹ̀, ó wà so uncharitable, sir.
Nígbà ní Kòròdú Road.
Ẹ máa gbọ́ sir.
Lọ́dọ̀ bàbá yẹn tá a fi sọ.
Àyòyè mi, ẹ jẹ́ kí n sáré.
Torí ò sí ń bẹ̀, àìsí ń bẹ̀ láì dá sí lọ́wọ́ bá ọ̀ dá sí.
Kẹ wá wò ó. Kẹ wá wò ó, nígbà téèyàn fi orúkọ ara ẹ̀, ẹ dẹ̀ mọ àwọn tó benefit inú owó yìí o bàbá, bẹ́ẹ̀ ṣe jókòó, ẹ mọ àwọn tó benefit inú owó yìí.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ àṣírí, ibi tí àṣírí ibi tó wà gangan gangan ń lélẹ̀. Ṣé mọ̀ pé a ti ń gbọ́ bọ̀ láti ìbẹ̀rẹ̀? Ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ mú bírò àti pépà, kẹ wá gbọ́ nǹkan tí bàbá eléyìí, nǹkan tó ń sọ. Age mate ni wọ́n o, ẹ lè máa gbọ́ ohùn wọn o, kóhùn ẹni tó ń sọ̀rọ̀ yìí máa dàbí youth. Radio station ló pe àwọn méjèèjì wá fún interview lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè. Ibi tá à ń lọ, ibẹ̀ la dé yìí.
Nígbà téèyàn fi orúkọ ara ẹ̀ goodwill ẹ̀
tó fi collect owó.
No, tó fi raise the funds on behalf of the people, ó dẹ̀ kó owó fún àwọn kan.
Àwọn wo?
Èmi náà, àwọn ọ̀rọ̀ yìí.
Àbí Yorùbá kọ́ gbogbo àná
Ẹ máa gbọ́.
Irọ́, irọ́.
No, Ṣe rí, ẹ listen, ẹ listen.
Bàbá bàbá o.
Ọ̀rọ̀ yìí kò, mi ò expect bàbá kí wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti sọ
Yá sọ òótọ́ kẹ́ yóò fò.
Ó náà ni mò ń sọ yìí. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé bóyá owó kan o, kò sí owó kan. Those who go to equity must come with clean Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan.
Must go with clean hands.
Ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kí ká tó. Then secondly, ẹ sọ pé ẹnìkan ń gbóúnjẹ sí bàbá lẹ́nu. I think that is too pedestrian. Ẹni tó ń sọ, èmi ò fẹ́ dárúkọ ẹ̀. Bàbá mú bí ọmọ ni.
Ọmọ ó sì fóúnjẹ sí bàbá rẹ̀ lẹ́nu.
In fact, àbígbẹ̀yìn bàbá, bàbá ń ṣe birthday ni, màmá jókòó báyìí, bàbá jókòó báyìí, ìyẹn dẹ̀ ni happy birthday ló ń ó ní wọ́n sọ di bàbàrà. Èmi ò dẹ̀ tún ó ní wọ́n sọ.
Ẹ jẹ́ gbogbo ọbẹ̀ wọn, ẹ jẹ́ fi ilẹ̀ o.
Ẹ máa gbọ́, jẹ́ kí n land, jẹ́ No, jẹ́ kí n land, let me clear it, let me clear it.
Èdè mi sọ àlá síwájú.
Then ipe ẹ sọ pé ẹ mọ n tí bàbá lọ ṣe ní exile.
Wọ́n sọ o.
No, no, mi ò sọ bẹ́ẹ̀ o.
Bàbá sọ o.
Ẹni kí náà lè, no, mo listen na.
Bàbá, ẹ má yí mọ́ wa lọ́wọ́, à ń gbọ́. Age mate yín ni wọ́n ṣe bí ẹ jọ wà láti kékeré ni. A gbọ́, gbogbo wa la gbọ́ nǹkan tẹ́ sọ ní ẹ mọ nǹkan tán lọ ṣe ní nǹkan, ẹ mọ nǹkan tó lé wọn kúrò. Ọ̀rẹ́ yín tẹ́jọ wà láti kékeré náà, àwọn náà lẹ́jọ́ ń ṣàlàyé lójú gbangba táyé.
Kò lé Nàìjíríà, ó ló lọ on exile.
Ẹ máa gbọ́. Ó yà mí lẹ́nu.
Ẹ̀yin náà tún sọ o.
Excuse
Ẹni ọ̀rọ̀ Sunday Igboho, ẹ tún ti sọ.
Ẹ jẹ́ kí n mo rò pé I think I have the floor.
Yes.
Ẹni nǹkan kan ò lé wọn. Mi ò fi pé ẹ mọ ohun tó ṣẹlẹ̀, bóyá ẹ fẹ́ sọ ni.
Mi rántí.
Wọ́n lọ attack ilé bàbá ní Adó Èkìtì. In fact, 2 days after tí wọ́n kúrò, based on àwọn intelligence gathering ni wọ́n fẹ́ tún ṣe ọṣẹ́ yẹn. The man had to leave.
Jọ, èmi ò mọ̀ pa yín o.
Wọ́n sàṣàlà fún ẹ̀mí
Ẹ gbà tẹ ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land.
Ẹ mi mọ̀ ni mo sọ. Second kó tó land.
Oh. Ẹ bá jẹ́ kí n land.
Bébí bàbá yìí náà ló sọ fún wọn yìí pé kò ní síbò l'Adó Èkìtì.
Excuse me. Excuse A lọ court
Bébí kò ní síbò lágbájá.
Ló sọ bẹ́ẹ̀?
lóòótọ́.
Akíntóyè.
Wọ́n ní kò ní sí
Excuse me.
Kò ní sí nǹkan kan tí gbogbo èèyàn rí láì lórí.
Excuse me. Excuse me.
Tíbò wá jáde. Ẹjọ́ láyé wa ń bẹ̀.
Abọ́ládé, kò tiẹ̀ sí àlàyé kankan bẹ̀. Mo kàn try láti sọ láti cite, I mean, set record straight ni, torí àwọn nǹkan kan wà tí wọ́n sọ tí kì í ṣòótọ́.
Bí irú kíni?
Òun náà ni mo sọ pé ẹ mọ ohun tó lé Akíntóyè lọ sí exile. Ẹni tó fi comfort ilé ẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ni. À nígbà tí ti Sunday Igboho dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run ló ní kó wà ní Kútọ́nù, and he has vowed that he will not leave that Kútọ́nù until tí Sunday Igboho bá tó bá Tó bá padà sílé.
Bá padà sílé.
Amẹ́ni ẹ̀yin àgbàlagbà alẹ́ Yorùbá lẹ́tí ẹ̀ pé Sunday Igboho gan pé kí ló ń jẹ, kí ló ń mu. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run o.
Èmi pé o.
Excuse, ẹ jẹ́ kí n land sẹ́. Ẹ̀yin ò ṣe lọ Kútọ́nù, ẹ ti lọ Kútọ́nù ni.
Mo wá lọ Kútọ́nù.
No, ṣé ẹ ti lọ Kútọ́nù? Ẹ mọ̀nà tá a máa ń gbà débẹ̀ ni.
Kí ni mo wá lọ Kútọ́nù?
Ń bọ̀ náà.
Olóòtú.
Bàbá yìí Excuse me.
Ọ̀rọ̀ ẹ yìí ti ń take another
Ẹ ló kò take another dimension.
Wá pé
Take another
Irọ́, gẹ́gẹ́ bí Túndé ṣe ń wí wípé àwọn àgbààgbà àwọn àgbààgbà tí àgbà kọ́ ni Túndé.
ká máa lọ Kútọ́nù, a máa lọ Kútọ́nù. Kí là ń wá lọ Kútọ́nù gbà tí tí kò lé ọ tó
Ẹ máa gbọ́ sẹ́.
Sí àgbà kọ́ láre.
Mo ń clear issues ni. Ẹ jọ tó lọ, mo ń clear issues ni, mo ń clear issues ni, ká má dẹ̀ miss ẹ̀ pọ̀. Bàbá, ẹ rántí, èmi ni mo mú bàbá Akíntóyè wá sílé yín.
Tó kérò wá.
Èèyàn ni wọ́n ṣe rò.
Ok. Wọ́n kó èèyàn wá.
Mi bẹ́ẹ̀ ni àbí
Because ọmọbìnrin tẹ̀ ń sọ yìí náà wà ń bẹ̀ níjọ́ náà lọ́run tá a gun òkè, ilẹ̀ gan tiẹ̀ ti ń ṣú. A ṣẹ̀ kó lọ́dọ̀ Professor ẹ̀ tó ń Ògúnṣẹ̀yẹ ní Bódìjà. A ní, bàbá ní àwọn gbọ́dọ̀ dọ́dọ̀ ọ̀rẹ́ àwọn láti lọ clear àwọn Mo dẹ̀ rántí bàbá yẹn sọ wípé gbogbo anything tó bá ṣẹlẹ̀ o.
ọ̀rọ̀ kan.
I was the first to intimate him. Boy,
Ẹ máa gbọ́, he said báwọn ṣe jọ wà, ilẹ̀ Yorùbá ló jọ òun lójú.
Party.
Ló jẹun lógún.
Ló jọ òun lójú. Ifá ẹnìkan tiẹ̀ tún fọwọ́ tán pé ilẹ̀ tí ń ṣú, jẹ́ káwọn parí nǹkan táwọn ń sọ yìí. Tó tẹ́ iná pè nípa àwọn dẹ́kọ̀ níjọ yẹn. This man left the comfort of his, ẹ máa ń mọyì ọmọ tó bí ni, they are doing fine. Wọ́n ti wá láti wá mẹ́kàtẹ́ láti wá gbé bàbá kó òkú tọ́nu. Bàbá ní rọ̀ òun lòun ò ní lọ. I think we have to be very very careful.
Ọ̀dà gbogbo yùn.
Kí ni mo wá sọ tó rọrùn?
Eléyìí.
Pé mi ò mọ
Àti ẹ̀gbọ́yùn.
Eléyìí.
bó ṣe kú.
Then ọ̀rọ̀ Yorùbá leadership.
Tí Yorùbá leader.
Ẹ máa gbọ́, bàbá ò ever, bàbá Akíntóyè kò ever jáde pé Yorùbá leader lòun, leader àwọn tó ń jà fún tó ń agitate for Yorùbá freedom
Ìní
and independence.
Lólóhùn ṣe.
Ṣé ẹ̀dẹ̀ pé after bàtà yàn wọ́n tán, ó take wọn ní more than one month tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ káàkiri, kán bẹ̀rẹ̀ sí lọ káàkiri. Wọ́n lọ ọ̀dọ̀ bàbá Adébánjọ gan Fásọ̀nà tí gbogbo wọn pé báyìí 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 báyìí, àwọn kì í ṣe àwọn ò ṣe Yorùbá leader o. Ọ̀nà táwọn fẹ́ tọ̀ ní, right?
Nínú gbogbo ọ̀nà tí wọ́n sọ pé àwọn tọ̀, a gbọ́ wípé yóò ti já síbì kan kó tó di pa á dìbò.
Then Then Afẹ́nifẹ́re.
Nǹkan kó eku òfìrú nígbà.
Then Afẹ́nifẹ́re, àwa tá à ń ṣe Afẹ́nifẹ́re, A kì í ṣàfẹ́nifẹ́ bí. Yorùbá dẹ̀ sọ pé a lè sùn síbì kan náà, ká kọrí síbì kan náà.
Ká kọrí
Then wọ́n dẹ̀ ti dìbọn. Bàbá Akíntóyè gan ló kọ̀wé lórí ọ̀rọ̀ èpè Aólẹ̀, distortion of history ni èpè Aólẹ̀ kankan ò jà wá.
Àwa là ń jara wa lépè.
Àwa là ń jara wa Lépè. Èpè Aólẹ̀ kankan, ẹ gbàgbé ẹ̀ pé kò jà mbẹ́ ara ẹ̀ náà là ń sọ yìí.
Ara ìpè alẹ̀ náà.
Àwọn kan ń fà àwọn kan ń fà sókè, àwọn kan ń fà wá sí lásàlẹ̀.
Ẹ náà là ń bá bọ̀ yìí. Òun náà là ń bá bọ̀ yìí láàárọ̀ yìí.
Ìpè ẹnu ò ní kó.
Ṣé
So
Àfàtẹ bá tí Yorùbá.
Ẹ̀yin Abọ́ládé, the most important thing lóòótọ́ Bàbá Ìlànà Ọmọ Oòduà àwọn lọ court pé wọn ò fẹ́ kí election hold in both Ọ̀ṣun and
Ìpè ló Akíntọ́lá Awólọ́wọ̀ factor.
Èkìtì.
Èkìtì. Don't forget to make a point, under this structure kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. That is the truth.
Kò sí nǹkan kan tó Pé ìhàlẹ̀ lásán.
Under this structure, àwọn tí ò bá ẹ̀ tí ì yé, bóyá wá yé wọn later, àwọn tí ò bá ẹ̀ tí ì yé. And kí ló dẹ̀ ṣẹlẹ̀ thereafter? So wọ́n suspend àwọn bàbá Adébánjọ. The only authentic leader tèmi mọ̀, substantive leader tèmi mọ̀ ní Afẹ́nifẹ́re o. Being a leader of Afẹ́nifẹ́re now does not mean, should not be misinterpreted that you are the leader of Yoruba people. Afẹ́nifẹ́re has become so factionalized.
That's what I said.
Ẹ gbàgbé, I mean, ẹ wà ní Adamasingba, àjọ wà ládàmásìngbà ni nígbà tá a ṣe Yorùbá summit something.
Èmi Fẹ́ béèrè ìbéèrè kan.
I was there, tó mo wà lára àwọn members planning committee. I was there to reunify the Yorùbá something ni. Bẹ́ẹ̀ Afẹ́nifẹ́re tún wá dọ́gbọ́n, wọ́n tún jagbà into jẹ́ kí Yorùbá summit group tó forí sọpọ́n nìyẹn. Ẹ láti give kudos to Victor Taiwo. He uses initiative pé, look, a gbọ́dọ̀ máa wà báyìí, vacuum ti wà.
Àtipẹ́tipẹ́.
He initiated it. And we have to give him, to commend him for that. But in a situation where
He's still on with the struggle.
Everybody is still in the struggle and actively so, right? It will get to a point where we will get to a meeting point. Nígbà tí ìyá yẹn bá dùn gbogbo wa. But àwọn tó ń sacrifice Ẹ máa gbọ́, kò tí ì tó ni àwọn tó ń sacrifice time wọn
Ọdún òní jẹ́ yọ̀ jẹ́ wa o.
Ṣé wàá rí nísìn?
bíi bàbá Èkó tẹ̀dó náà nísìn, èmi tí mò ń gun òkè gan mò ń mí ẹlẹ́ẹ̀lẹ́ ni at 88. I mean, it's commendable.
Bàbá tán pọ́npọ́n ni o.
Ipe wọn tiẹ̀ lè kó on bed ní irú time báyìí ní.
88 years old.
Àní wọ́n fẹ́
Bẹ́ẹ̀ náà ni àwọn àgbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò ládàá ká wá wá sórí èdè ká máa bẹnu àtẹ́lu.
Àwọn tó bá gbìyànjú.
Àwọn tó bá gbìyànjú, ó yẹ ká máa encourage wọn ni. Tẹ́ ẹ bá rí bàbá yìí, tí bọ́ọ̀rẹ́ yín ni wọ́n.
Bless you.
Tẹ́ ẹ bá rí wọn ní èní yìí, ẹ máa sọ pé, "Ah, look, prof, máa bọ̀ nílé. Ah, look, ẹ délé wọn ní Nàìjíríà bí ni àbí lókè òkun."
Ọ̀dà gbogbo ìta àwí dùn.
But what I'm saying
Gbogbo ìta àwí dùn. Ṣé àní ilé aṣíwájú kankan tí wọ́n máa pàṣẹ fún Yorùbá ni?
Bébí bí tá à ń lọ nù.
Ṣe rí
Ìta ń lọ rèé.
Baba Adébánjọ, ṣé is he acting or substantive
Ṣe rí ṣe rí sórí hello,
Now it's
the Yorùbá?
Ṣe rí
What they have done, what Adebanjo has done is not acceptable to Yorùbá.
Abọ́ládé. Abọ́ládé, in tó ṣẹlẹ̀ ni pé
Is he an acting what?
I can tell you for free ipe ní igun Afẹ́nifẹ́re o, the substantive leader òun ni bàbá Fásórántì.
Ẹ yò.
God bless you.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ayé ló mọ̀.
But his leadership of Afẹ́nifẹ́re does not conform, I mean, confer on him to lead the Yoruba people.
Ah,
That is the truth. That is the truth of the matter. And don't forget, lẹ́yìn ìgbà tí bàbá Abraham Adesanya tí wọ́n ti lọ ni ó dàbẹ̀ pé kíní yẹn ti torí téèyàn ò bá ti fòótọ́ lead. Ah, we have elders in Yoruba land, but not all elders are elderly. When you have a leadership that is morally dispossessed, what do you expect? Káwọn kan máa lọ lórúkọ Yorùbá, ẹ wo àwọn alálẹ́nu ń bẹ̀, ẹ̀yin South South ẹ máa bọ̀, ẹ̀yin kíní kan ẹ máa bọ̀.
Lọ fi máa gbowó.
Téèyàn kì í ṣe jìbìtì, ẹnìkan wá fi rẹ̀ sókún sọ́hun, àwa ń sọ pé ẹ mọ tó lè kó Nàìjíríà.
Bọ̀nà.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Gbogbo àwọn ẹ̀ tí ń gbọ́ wa nulẹ̀, àwọn èèyàn náà ń sọ̀rọ̀ lórí ayélujára.
Ẹ bẹ̀rù
Làákàyè yín ò ní dàrú, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Tẹ́yìn náà tó ń sọ̀rọ̀, àwọn kan ń pè mí bíi kí n sí ojú òpó sílẹ̀.
Ha. Brọ́dà mi, bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, a kú àtàárọ̀, a kú kó lè dáa, a kúkú dáa fún wa, kò ní yẹ̀lẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣe rí bójú ayé ṣe rí? Ṣe rí wípé bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, 88 years old, the same age ní gbogbo age mate gangan, group kan náà ní gbogbo àwọn bàbá yìí, àti bàbá Akíntóyè o àti àwọn bàbá tó ń sọ̀rọ̀ yìí o, 88 88 ni wọ́n. Wọ́n ní ọlámùkún ẹrù ẹwọ ó lókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ọ̀rọ̀ àwa a fẹ́ kúrò nínú Yorùbá nation, a fẹ́ wà nínú Yorùbá nation, a fẹ́ kúrò nínú oko ẹrú. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ti ń wọ́, báwọn kan ṣe ń gbé sókè, àwọn tó yẹ ká fẹ̀yìntì, torí wípé kí ni problem táwa Yorùbá ní tí Fúlàní, táwọn Haúsá Fúlàní tán ò ní, tí ọmọ Yíbò tí ò ní? Àìgbà fúnra ẹni. Mí mi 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 òun ló pa àwa Yorùbá. Ẹ wo bàbá yìí, bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, màá lọ get orúkọ wọn. Tí n bá máa send fídíò yìí, tí n bá máa download ẹ̀ síta, màá fi orúkọ bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, màá fi sí, bàbá kejì yẹn náà màá fi sí, so that tẹ́ bá dé irú ibi tí mo sọ̀rọ̀ dé, ẹ padà lọ wo orúkọ bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ni màá kọ́kọ́ fi sí number one, number two ni bàbá tó ń sọ̀rọ̀, so that ẹ̀yin tẹ́ bá wò, ẹ máa lè mọ orúkọ àwọn méjèèjì. Màá dẹ̀ wá picture àwọn méjèèjì yẹn láti gbé síbẹ̀. Ọlọ́mùkún ẹrù ẹ wọ òkè lẹ́wù, ẹ wò sàlẹ̀ ni. Ẹ wo ọ̀rọ̀ wa bó ṣe ń lọ. Ẹ wo nǹkan tí bàbá kejì yẹn tán fi ń dá wọn lóhùn wípé àwọn kan ń gbé sókè, ẹ̀yin kan ń fà wá sílẹ̀. Ẹ wo gbogbo ẹ̀sùn tán fi kan bàbá Professor Akíntóyè. Tí ò bá jẹ́ pé èèyàn méjì ló ń ṣe interview fún lẹ́ẹ̀kan náà, ẹ wo rumors tán bá gbé àwọn ọmọ nǹkan tó lè lọ sí Kútọ́nù. Ẹ ó gbowó ń bì kan, whereas owó kí ni? Ó béèrè pé owó kí ni? Wọ́n ní kó lo owó fún nǹkan, àwọn tó ń kówó fún ló ń lówó bí wọ́n ṣe expect àwọn tó ń kówó fún. Àwa ọmọ Yorùbá, títóbi fún Ọlọ́run o. Mo dẹ̀ tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìgbàgbọ́ mi àti ìdarí ọkàn mi àti Ọlọ́run tó tún ń darí mi kò jẹ́ kí n ṣi aṣíwájú yàn. Mo dúpẹ́ pé mo yan bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè. Mo dúpẹ́ pé mo gbà fún wọn gẹ́gẹ́ bí bàbá, mo tún gbà fún wọn bí aṣíwájú, mo tún gbà fún wọn wípé àwọn ni Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, àwọn àti Chief Sunday Igboho Òòṣà. Ẹ wo bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, ó ní kí lòun wá lọ sí Kútọ́nù. Àwọn bàbá tó ń láwọn kù fáwọn àwọn olórí àwọn Yorùbá, ẹ rí gbogbo àwọn ọmọ Ìgbò, ìgbà tí ọ̀rọ̀ Nnamdi Kanu tó dé, ẹ rí bó ṣe dìde tá à ń rí wọn. Wọ́n dé Àbújá, wọ́n ṣe meeting kákàkiri. Ṣé tí àwọn Fúlàní náà la fẹ́ sọ ni tàbí àwọn àwa Yorùbá, àwa Yorùbá, àwa Yorùbá wa? Wọ́n ní nǹkan tó ń ṣe pé wọ́n là kì í ṣe Yorùbá. Wọ́n ní bọ̀ torí pé àbòsí wa ni wọ́n ṣe fún wa ní alias ńgbà yẹn, alias ló wá tẹ̀ mọ́ wa lára ló di Yorùbá. Ó ń wá ibi tí ìran wa tó ti ṣẹ̀, ibi gbogbo history according to wípé nǹkan tí Ifá mú wá, nǹkan tí Ifá sọ, kò sí Yorùbá kankan ò rí traces pé Yorùbá. Wọ́n ní alias, wọ́n dẹ̀ ní ìtumọ̀ ẹ̀ ní wípé àwọn alábòsí. Òun dẹ̀ ló ìbáwá di báyìí wà mí mi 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 mi, èmi ni mo fẹ́ jọ̀gá, èmi mo fẹ́ jolórí. Ìkọ̀kan lára àwọn bàbá yìí níbi 2 years ago, wọ́n yan àwa kan ká lọ bá wọn ṣe ìpàdé lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè yìí. Kí ló fà á tán fẹ́ jọ ṣe papọ̀? Torí pé à ń fẹ́ lọ síwájú náà bọ̀. Ẹ máa rí wípé àwọn ò lọ bèrè, àwọn ò kọ́kọ́ yẹ̀ wò, àwọn kọ́kọ́ wò ó, àwọn tí wàá gbé wọn síbẹ̀ náà, àwọn tí wàá ṣe, because ìgbà tó di later, wọ́n rí wípé nǹkan tá a expect kọ́ ló wá padà sí ní ìṣẹ̀lẹ̀ yìí. Kò ṣe wá jẹ́ èmi ni mo wà ń bẹ̀.
Ní London Akíntóyè, l'Amẹ́ríkà Akíntóyè, ilẹ̀ Yorùbá Akíntóyè. À nǹkan kékeré la kàn fẹ́ ní ká fẹ́ ní yìí ṣe, àwa mọ̀ èpò máa dín lábàá. Ṣé òun ló fẹ́ gbà fún wa tàbí òun kọ́? Ẹ wo nǹkan tó ń sọ. Ẹ wọ́n sọ pé wọn ò ní dìbò, wọ́n wá lọ dìbò, ó fọkàn àwọn èèyàn balẹ̀, wọ́n náà ò ní dìbò, wọn ò ní. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ wo nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho náà. Ẹ padà, ẹ tún fídíò yẹn tuntun gbọ́, ẹ tún audio yẹn tún gbọ́ dáadáa, ẹ wò ó. Ọ̀rẹ́ kò rí kò sùn. Ẹ gbọ́ wípé pàtó ní bàbá Akíntóyè wá sílé òun, àwọn ṣe àmàlà fún wọn. Bàbá Akíntóyè náà lọ síbì kan ní àwọn ò gbọ́dọ̀ má dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn. 88 years, 88 years old náà jọ jẹ́. Àwọn ọmọ ẹ̀yìn ilẹ̀ bàbá wa Awólọ́wọ̀ ní gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí. Káwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kó wá jẹ́ bíi six seven, kẹ́ wá máa nílara èèyàn kan ṣo. Báwo ni ìrìn àjò tó yẹ ká fi 2 months rìn, báwo ni ò ṣe ní di 3 years mọ́ wa lọ́wọ́? Brother mi àti sister mi, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Mo bẹ̀ yín, mo rọ̀ wá, tá a bá wo program yìí, ojú ta fi ń wo ò ní fọ́, etí ta fi ń gbọ́ wa kò ní dí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà ẹ fi comment yín sí comment section níbẹ̀. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Mo máa ń padà lọ wo comment. Ẹ jẹ́ ká wo irú orí ìwò gangan ni bàbá Akíntóyè ló mú wa. Orí olókìkí. Wọ́n ní tó bá ń ṣe inú kan, tó bá ń lo inú kan, inú kan máa gbèyàn, ó lè pẹ́. Mo kí bàbá Akíntóyè pọ́n kú oríire. Mo congratulate bàbá Akíntóyè. Ah, mo tún á dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó tún ṣe interview fún wọn nígbà lẹ́ẹ̀kan níbi. Tó bá jẹ́ pé tí bàbá àkọ́kọ́ yẹn ní, ìlú máa bàjẹ́, ìlú máa dàrú. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé tí bàbá yẹn nìkan náà máa gbé. Á kàn fi lọ́kùn ti Dúpẹ́ Onítìrí ní wípé ṣebí nǹkan tí Dúpẹ́ ń sọ náà leléyìí. Bóyá àwọn tí Dúpẹ́ Onítìrí gan tó ń gba information lọ́wọ́ wọn náà leléyìí, pé òun ní proof, bàbá kówó jẹ ní, bàbá kówó jẹ ní, ó kówó jẹ ní, ẹ̀ tí mọ nǹkan kan, ó kówó jẹ ní. Ìwọ tó kówó jẹ, iṣẹ́ tó ṣe la fẹ́ wò. Tí bàbá bá kówó jẹ, tá a bá rí pé kò ṣe nǹkan kan, a máa reverse bàbá wa, á mọ̀ wípé bàbá wà lórí òtítọ́, bàbá wà lórí òdodo. Ẹ wo àwọn tó jẹ́ pé ọ̀rẹ́ bàbá tó ń jẹ́ alábòsí sí lára ní gbogbo eléyìí o. Ẹ wo irọ́ lórí national radio tó ti ń ṣe interview. Oh my God! Tí ò bá jẹ́ pé èèyàn tó wà ń bẹ̀ ní sẹ́, ẹ wo ibi tí ọ̀rọ̀ yẹn bó máa, ẹ wo gbogbo ẹ̀sùn tó ń kà lé bàbá lẹ́sẹ̀. Tí ò bá jẹ́ ẹni tó ṣojú mi kòró tó wà pẹ̀lú wọn. Ẹ wò ó, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, gbogbo ọ̀nà fún ni ò jẹ́. Ó dàbí pé bóyá mo pòwe yẹn dáadáa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Elédùà. Tó bá jẹ́ orí Dr. Zabby Talk Show lórí YouTube lẹ ti wo program yìí, mo ní new YouTube channel lórí YouTube, ó ń jẹ́ Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ayé Ọpẹ́ Yọ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ bá mi search ẹ, ẹ lọ bá mi subscribe ńbẹ̀. Kò ń ṣe the same video la máa ń download síbẹ̀, different different videos ló máa ń wọ different different channel. Brother mi àti sister mi, ẹ̀yin náà ẹ support wa, ẹ bá wa lọ subscribe. Ẹ̀yin tí ẹ bá ti subscribe lórí ìkọ̀kan nínú ẹ̀, bóyá lórí Dr. Zabby Talk Show lẹ́tì wo ni tẹ́ ẹ ti subscribe, ẹ bá wa subscribe. Tó bá lè jẹ́ lórí ìkejì tó jẹ́ new page, Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ, ẹ bá wa subscribe. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí YouTube náà nìyẹn. Orí YouTube lórí Dr. Zabby Talk Show or lórí Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ẹ follow mi lórí Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ lórí Facebook náà. Torí gbogbo ọwọ́ tí Facebook àti YouTube ń gbé, òun ló fa gbogbo eléyìí o. A máa wá wòó pé tí kan ò bá ṣe, ìkan á ṣe, òun la fi ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká mú ètò ti òní wá sí òpin. Mú kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa. Ilẹ̀ lérí wa, a ti wà ń bẹ̀, bọ̀ oko ẹrú tán fi wá sí ńkọ́, ó ti dandan kí a gba ìtúsílẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bọ̀ ìgbà wo ló jẹ́? Ó yé Ọlọ́run tó láyé tó lọ́run, ó wà lọ́wọ́ ẹ̀. Torí òun ló dá wa, òun ló mọ̀ wá. Òun dẹ̀ ló mọ̀ bẹ̀rẹ̀, òun ló mọ òpin. Òun ló mọ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí gan, òun ló mọ ìgbà tí a máa gbégbá orókè, ìgbà tá a máa gbé flag náà tá a máa jù sókè.
Ìjẹ̀bú fọ́ rèé lókè o, àwa lè lékè o, àwa la máa lékè ní agbára lọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ìró ayọ̀ báyìí, a máa jọ ná flag náà sókè ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò wá ní jẹ́ ní ẹ̀yìn tiwa. Torí ẹni tó bá ṣẹ́gun ogun, òun ló máa ń ròyìn ogun. Àwa máa ròyìn ẹ̀ ní lágbára Ọlọ́run, àní bógun lọ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá ní ká bógun lọ, àwọn náà máa bógun lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àjàyè làwa máa ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run. Brother mi àti sister mi, ẹ ṣé gan ni mo kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí, a dẹ̀ kú gbogbo ìgbà náà tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa láti bá wa máa wo àwọn videos wa. Ojú òní tiwa o, Ọlọ́run Elédùmarè á gbà wá nínú oko ẹrú lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà lọ àwọn kan wà nínú oko ẹrú Dúpẹ́ Onítìrí náà nìyẹn. Ọlọ́run á yọ wọ́n torí pé ẹ̀kọ́ tí ń fojú gbogbo ẹ̀ náà wọ̀n báyìí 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 náà sí. But à ń láti máa sọ náà ni wípé ó kó àánú níbẹ̀ yẹn, torí kò síbi kankan tí ó ń kó ẹnikẹ́ni lọ bí òun ṣe wípé ó kàn wá láti wá gbà, láti wá sọ wípé òun fẹ́ gba ibi tí ò ṣe sí, òun fẹ́ wá gbà níbẹ̀, òun dẹ̀ fẹ́ wá jẹ ọ̀gá àpàpàǹdodo. Tó bá tiẹ̀ fẹ́ jọ̀gá, a máa gbà fún ẹ tíwọ náà bá gbà fún wa. Ó dé tàìdé, a fi ẹ́ jọ̀gá náà, a gbé ẹ sípò iyì, a gbé ẹ sípò ọlá. But ìgbà tá a rí wípé ipò ọ̀gá nìkan ló bá wa, ọkàn wa dà wá rú ni, o ò ní nǹkan kan lọ́wọ́ tó fẹ́ wá ṣe fún wa, làwa ṣe reverse back. Tó bá jẹ́ ní iná, la mọ̀ wípé lótìtọ́ àti òdodo ló ní kan pè wá papọ̀, ká jọ finú konú, ká fìmọ̀ ṣọ̀kan. Why not? Torí pé àwa ń fẹ́ òtítọ́, àwa dẹ̀ mọ ibi tá à ń lọ. But tó bá ì jẹ́ lórí irọ́ yẹn ni, mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwa tó kù tá dúró lórí òtítọ́, Ọlọ́run á gbé wa lékè. Àádélẹ̀ lérí náà láìpẹ́ láì jìnnà ní agbára Ọlọ́run. Tá bá ti gbẹ́kẹ̀ wa lé ènìyàn, tá gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run. Torí a gbẹ́kẹ̀ wa lé ènìyàn ni, òun la ṣe ń sọ wípé 2022, gẹ́gẹ́ bó ṣe sọ fún wa tó promise pé Ọlọ́run ti sọ fún ẹ pé 2022 náà ni. A gbé ẹ̀kẹ́ lé ẹ, a gbé ojú lé ẹ, a gbé gbogbo ara lé ẹ ní 2022 tó fi ọkàn wa balẹ̀. Gbogbo ẹ̀ náà lórí asán ló padà wá jẹ́ sí. Gbogbo ẹ̀ náà àwọn èèyàn padà fi ń bá wa jà ní gẹ́gẹ́ bíi wípé nǹkan tí àwa náà ta ti fi ẹnu sọ. A dẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀ ń gbà yẹn nìkan torí wípé àti ìmọ̀rú èèyàn tó jẹ́. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ti wá fi irú èèyàn tó jẹ́, ó ti fi hàn wá báyìí. Ẹ̀kọ́ ti fi ojú kinní kan hàn, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó ṣe ní ní àánú fún àwọn tó jẹ́ wípé wọ́n sì nígbàgbọ́ lórí gbogbo lórí irọ́ tó ń bá wọn sọ. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ fáwa náà ṣe. Ọ̀rọ̀ tiwa ò gbèpè bí òun ṣe wípé kọ́lọ́run kó yí wa padà sí ti dáadáa. Ẹ ṣé gan ni, one love, bye for now. Ẹ bá wa share ètò yìí.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.